Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Túsìdeè ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kẹrin ọdún yìí, ìyẹn the 14th of April 2026, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Gómìnà Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ní ó ṣàbẹ̀wò sí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, ní ilé kábíyèsí tó wà lágbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn méjèèjì wọ́n jọ sọ̀rọ̀ náà jọ ṣèpàdé lórí àṣírí tí Fáyọ̀ṣe tó tú ní àìpẹ́ yìí, èyí tó ti ń dá awuyewuye ńlá sílẹ̀ ní ìlú Ìbàdàn títí di àsìkò tí a ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù kẹrin ọdún 2026, ìyẹn the 12th of April 2026, ẹni Fáyọ̀ṣe mà dá awuyewuye ńlá sílẹ̀ nígbà tó lọ kéde pé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń gbé ìgbésẹ̀ lábẹ́lẹ̀ láti yọ Ọba Ládọjà kúrò nípò, tó sì nínú ọ̀sẹ̀ yìí ní ìgbésẹ̀ náà yóò bẹ̀rẹ̀ lórí ẹ̀sùn tí Mákindé yóò fi kan Olúbàdàn pé ńgbà tó ń fẹ́ fi àwọn ìjòyè mẹ́ta jọba, Ọba Ládọjà kò yọjú síbi ayẹyẹ ìwúyè náà. Ṣá lẹ́yìn ìgbà tí Fáyọ̀ṣe tó tú àṣírí yìí, ẹni Ọba Ládọjà àti Ṣèyí Mákindé ni wọ́n fi ọ̀rọ̀ síta wípé kò sóòótọ́ nínú ẹ̀ o, àti pé Ládọjà àti pé Fáyọ̀ṣe ń parọ́ ni, ó sì fẹ́ dá ìjà sílẹ̀ láàrin gómìnà àti Ọba Ládọjà ni. Ṣá o, lẹ́yìn ìgbà tí Fáyọ̀ṣe tú àṣírí ní ọ̀rọ̀ míì má tún jáde nígbà tó fẹ̀sùn kan Ọba Rashidi Ládọjà pé ó ń gbé ìgbésẹ̀ láti jẹ́ kí àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n yọ Mákindé lóyè, àti pé ó ti ṣèpàdé pẹ̀lú abẹnugan wọn, Ọ̀nàrẹ́bù Adébọ̀wálé Ògúndòyìn. Ṣá o, lẹ́yìn ìgbà tí àṣírí tú, òun náà ní Fáyọ̀ṣe ló tún sọ̀rọ̀ síta wípé Mákindé ló wà lẹ́yìn ìròyìn pé Ọba Ládọjà ó fẹ́ yọ òun nípò láti lè lo àwíjàre náà fi rọ Ọba Ládọjà lóyè, tó sì lóun mọ nǹkan tóun wí o, káwọn èèyàn kan ṣáà máa wo ohun tó ń ṣẹlẹ̀. Ṣá o, lẹ́yìn ìgbà tí Mark Fáyọ̀ṣe sọ̀rọ̀ yìí ló ṣàbẹ̀wò sí ìlú Ìbàdàn tó jẹ́ pé ibẹ̀ lòun náà ti dàgbà, tó sì ṣàbẹ̀wò sí Ọba Ládọjà láàfin. Ǹjẹ́ kí wàá làwọn méjèèjì kí wọ́n jọ sọ ọ̀rọ̀ lórí gbogbo rògbòdìyàn yìí tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn? Òun náà la gbọ́ pé àwọn méjèèjì jọ sọ. Bẹ́ẹ̀ la gbọ́ pé Fáyọ̀ṣe ó jẹ́ kó di mọ̀ fún Ọba Ládọjà wípé lóòótọ́ ní òun gbọ́ wípé Mákindé fẹ́ rọ̀ lóyè àti pé kó má ṣe túra sílẹ̀ o. Lẹ́yìn ìpàdé náà, ẹni Fáyọ̀ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó sì jẹ́ kó di mọ̀ pé òun wá ṣàbẹ̀wò sí Olúbàdàn láti jẹ́ kó mọ̀ pé òun wà lẹ́yìn ẹ̀ gbọ̀ngbọ̀n àti pé òun dúró tì í, òun sì ní jẹ́ kí wọ́n yẹ̀yẹ́ ìtẹ́ Olúbàdàn. Lẹ́yìn ìpàdé náà, ẹni Ọba Ládọjà náà ló dúpẹ́ lọ́wọ́ Fáyọ̀ṣe wípé ó ṣeun o, tó tètè pariwo síta tó tú àṣírí tó ta àwọn lólobó, tó sì wá jẹ́ kó di mọ̀ wípé lásìkò yìí àwọn yóò wá báwọn yóò ṣe yanjú ìjà àbí rògbòdìyàn tó bá fẹ́ ṣẹlẹ̀ náà, nítorí pé àwọn àgbààgbà pọ̀ nìbàdàn, àwọn àgbà májòbàjẹ́ wọn pọ̀ nìbàdàn, táwọn ò sì ní lajú sílẹ̀ kí nǹkan kó bàjẹ́ pátápátá.